Well, very urgent and quick one. Mo fẹ́ sáré pass a message across. Who knows? Bóyá ó sì lè ṣiṣẹ́ àbí kò lè ṣiṣẹ́. Ṣùgbọ́n Yorùbá sọ̀rọ̀ kan, wọ́n ní oògùn kì í gbénú àdó jẹ́, ṣe lèèyàn máa ń dán wò bí yóò ṣiṣẹ́, bí ò ní ṣiṣẹ́. Ẹ jẹ́ ká gbìyànjú, bóyá Ọlọ́run lè ràn wá lọ́wọ́. Yorùbá sọ wípé ẹbọ kéékèèké ní gba láìkó là. Kò sẹ́ni tó mélèé tí dàkúkọ nínú ẹyin, kò sẹ́ni tó mélèé tí tó máa ń yanjú ìṣòro nínú ọ̀rọ̀ tàbí nínú ìgbésẹ̀. N tó hàn sí ẹ̀dá ni pé kí ẹ̀dá sáà máa gbé gbogbo ìgbésẹ̀ tó bá ti wà ní kápá ẹ̀ láti yanjú ẹni ìṣòro tó bá come across. Pápápá, mo fẹ́ sọ̀rọ̀ nípa freedom olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tí gbogbo wa ń claim pa fẹ́ràn, tí gbogbo wa ń pariwo pa fẹ́ràn. Lóòótọ́ ni ẹ fẹ́ràn Ìgbòho, lóòótọ́ la fẹ́ràn Ìgbòho, ṣùgbọ́n láti ní freedom olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ṣé gbogbo wa là ń gbé ìgbésẹ̀ tó tọ́ àtẹ́lẹ̀ tó yẹ? For the fact that we know that this man is not a wicked man, is not a terrorist, kò ń so ní jàgídíjàgan, kò dẹ̀ ṣe ẹni tó fẹ́ wàhálà. Ìjàngbara ọmọ Yorùbá ló ń jà fún, ìjàngbara àwọn ẹbí ẹ̀, ìjàngbara àwọn ọ̀rẹ́ ẹ̀ ló ń jà fún. Ọ̀rọ̀ tó bá máa gọ́ni kì í gbọ́n ni, eléyìí tó bá máa gbọ́n ni kì í gọ́ni. Ẹni tí kò kó ẹ̀dá yìí lọ́mọ lọ. So ìgbésẹ̀ kan wà pápápá tó yẹ kí tó jẹ́ pé bóyá a lè gbé, because as at now, President Bola Ahmed Tinubu ti wà ní Republic of Benin. Wọ́n wà ní orílẹ̀-èdè Cotonou láti celebrate 63rd independent anniversary fún orílẹ̀-èdè Republic of Benin. Lélẹ̀ tó túmọ̀ sí wípé it will have been a golden opportunity for us, especially àwọn ọmọ Yorùbá tá a wà ní Republic of Benin. Ká ní lóòótọ́ la fẹ́ràn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ká ní lóòótọ́ la fẹ́ freedom ẹ̀, ká ní lóòótọ́ la mọ̀ wípé ibi tó wà yẹn kì í ṣe ilé ẹ̀, and again, ó ní láti soríṣiríṣi nǹkan on his own. Mi rò wípé so far tá a mọ̀ wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń bọ̀ ní Kútọ́nù, kò sí nǹkan tó pọ̀ jù tá a bá gather ara wa lẹ́lẹ́gbẹ́jẹgbẹ́, lọ́lọ́gbàjọgbà, tá a kóra wa lọ bóyá stadium tán ti fẹ́ ṣe anniversary yẹn tàbí anywhere tán bá ti fẹ́ ṣe anniversary yẹn, tá a gather ara wa síbẹ̀ pẹ̀lú placard oríṣiríṣi lọ́wọ́, pẹ̀lú oríṣiríṣi àkọlé: "Free Sunday Igboho", "Give Igboho freedom", "Igboho freedom", "Igboho is not a terrorist", and some other articles on it and some other words on it, tá a gbé dání. At least àwọn méjèèjì tá a rò pé freedom olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ń bẹ lọ́wọ́ wọn, òun náà ni President Talon àti President Bọ́lá Tinubu. Now, oríṣiríṣi àwọn nǹkan kan, oríṣiríṣi nǹkan ní Republic of Benin ń fẹ́ lọ́wọ́ Nàìjíríà, oríṣiríṣi nǹkan ní Nàìjíríà ń fẹ́ lọ́wọ́ Republic of Benin in terms of economy, in terms of trade, in terms of political assistance here and there. Many things ni wọ́n lè jọ gain lọ́wọ́ ara wọn. With that, a lè lo that opportunity. At least bí wọn báwọn méjèèjì ò bá tiẹ̀ wá ní consider freedom olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, at least a máa fi sọ wọ́n lẹ́nu. At least a máa jẹ́ gbogbo àgbáyé mọ̀ wípé this is our step, this is what we can do, this is what we have done already. Ká fi appease wọn, ká fi seek àánú wọn, ká fi sọ wọ́n lẹ́nu, káwọn méjèèjì ó wù pé ok, gbàgede ni, different news outlet ló máa wà ńbẹ̀, oníwèé ìròyìn máa wà ńbẹ̀, television stations máa wà ńbẹ̀, rédíò máa wà ńbẹ̀, àwọn tó máa pick ọ̀rọ̀ ní live wọ́n wà ńbẹ̀. Majority nǹkan tó wà níbẹ̀ náà máa capture. So ìyẹn ni mo wò pé tí àwọn ọmọ Yorùbá táwa táwa ní Nàìjíríà ò bá lágbára láti lọ, tó jẹ́ kó jìnnà, ó tiẹ̀ ti bọ́ sórí already, àwọn tí wọ́n wà ní Kútọ̀nù tí wọ́n jọ ọmọ Yorùbá, bóyá àwọn tán wà níbi tán ti ń celebrate yìí, tán ti ń ṣe celebration yìí, they can equally gather themselves to do one or two things. Bóyá níbi tán bá wà o, they will be chanting Igboho's name and the freedom for him. So ìyẹn mo rò wípé ó jẹ́ ìgbésẹ̀ akin tá a lè gbé. This is golden opportunity for us láti communicate pẹ̀lú àwọn méjèèjì. At least I mean President Talon and President Tinubu, golden opportunity ni. So mi mọ̀ Tẹ́ ẹ bá sọ wípé ọ̀rọ̀ ọmọdé ni, that is number one. And secondly, tá a bá fọ̀tẹ̀ ṣe, tá a bá nígbàgbọ́ wípé káfọ̀ tó mú kànkàn, káfòsì bomi sára, kára ó sá ti mọ̀ ni, tá a bá yí pariwo ìgbàdógóje ni èrò wájà ni, tá a jọ fi ọkàn sí wípé ìfẹ́ là ń tà ẹ̀mújọládé, àti pé ìfẹ́ ní mú ewúrẹ́ bọ́kọ̀ ẹ̀hún gbọ̀n. Tó bá jẹ́ pé lóòótọ́ la sọ wípé a nífẹ̀ẹ́ ni, ẹ já gbìyànjú oògùn yẹn, bóyá yóò jẹ́, bóyá kò ní jẹ́, káfílẹ̀ tó kù sọ́wọ́ Ọlọ́run. Lálà ń tàgbẹ̀, Ọlọ́run ní pé kí sọ́ọ́ta tàgbẹ̀ ní láti sanko, tàgbẹ̀ ní láti roko, tàgbẹ̀ ní láti fúnrúgbìn, tàgbẹ̀ ní láti roko mọ́rúgbìn. Ọwọ́ Ọlọ́run lòjò wà bí ọ̀rọ̀ bí ọ̀rọ̀. Ọwọ́ Ọlọ́run ní ìbùkún àgbẹ̀ wà, torí Ọlọ́run ní máa ń fèrè sísẹ́ àgbẹ̀. Ọwọ́ Ọlọ́run ní kórè wà. Ìjọ́ tàgbẹ̀ bá tó kórè làgbẹ̀ tó gbọ́dọ̀ yẹn rẹ̀ lágbẹ̀. So ó dijọ́ tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho bá tó kúrò níbi tó wà, tó wà nínú ilé ààrẹ, ìjọ́ náà lè tó lè sọ wípé ẹ gbìyànjú lórí ọ̀rọ̀ Ìgbòho. Ìṣe nígbà tó wà níbi tó wà yẹn lẹ́mọ̀ sọ pé mo ti gbìyànjú báyìí, mo ti sapá mi, mo ti ṣe léyìí. Well, ìfẹ́ àníjù sọ́gẹ̀dẹ̀ ní mú ẹ̀ta kọ́ sínú ọ̀sọ́, ìfẹ́ àníjù èkòló ní mú ìwọ̀dẹ́nu ẹja. So Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́, àánú Ọlọ́run àlàyé ní fi wá sílẹ̀. Bó ṣe ń gbóná ní gbóná gbòòrò tá a jọ pọ̀ lọ, òun náà ni mo ní ó yẹ ká bùnra wa gbọ́, because to the best of my knowledge, tí n bá gbọ́, tí mi bá wá jáde láti wá sọ, yóò mọ dùn mí nínú fúnra lára mi. Èmi kọ́ ni mo lè yọ̀ Ìgbòho kò nbí tó wà, ìwọ kọ́ ló lè yọ, but collectively we can surely help ourselves, because abala wa fẹ́ help Ìgbòho, ara wa la ràn lọ́wọ́, because n tí Ìgbòho nìkan lè ṣe, majority wa ò lè dá ṣe. So gbogbo wa la ti feel absence ẹ̀, number one nìyẹn. But tó bá wá wò wípé ẹ lágbájá ni, ṣe bí tàmẹ̀dùn ni, ṣe bí làkàṣègbè ni, problem ta ní látilẹ̀ náà ni pé àwọn èèyàn kan máa ń fẹ́ kí ọ̀rọ̀ bẹ́ẹ̀ ti ẹnu wọn jáde tàbí kó tì ń kí àwọn jáde kan lè sọ pé àwọn làwọn sọ. Ọ̀tẹ̀ náà ń pè yẹn, àìmọ̀bí tá à ń lọ náà ń pè yẹn, àìnífẹ̀ẹ́ ọmọlàkejì náà ń pè yẹn. So Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. N tèmi ní tí mo ní kí n sọ fún ènìyàn o, àwa tá a bá wà ní Kútọ́nù, tá a jọ ọmọ Yorùbá, ìbáàjẹ́ Yorùbá Kútọ́nù, ìbáàjẹ́ àwọn ọmọ Yorùbá tá a wà ní Kútọ́nù, mi mọ tó máa ń ṣe wá nílẹ̀ Yorùbá, especially ìran Yorùbá, tó fi jẹ́ wípé èrò láti máa ń ro nǹkan máa ń nira fún wa láti put into practice, and a kì í sábà yàgò fẹ́lẹ́sìn àná. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, the man need freedom. He needs freedom. Ó nílò òmìnira, because gbogbo alámọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí màmá wọn, ọ̀pọ̀lọpọ̀ nínú wa náà ló ń clamor pé kí wọ́n jẹ́ kí wọ́n já wá láti wá ṣètò kú màmá wọn. Àwọn míì sọ pé President Talon nǹkan aláwọ̀ wọn, àwọn kan ń clamor fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àwọn méjèèjì ló jọ wà lọ́wọ́ ara wọn, lọ́jọ́ wà lọ́wọ́ wọn. President Bọ́lá Ahmed Tinubu ò lè dédé mú Ìgbòho wá, because Kútọ̀nù ni wọ́n mú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Wọ́n láti seek indulgence President Republic of Benin. Wọ́n jọ sọ àjọsọ yé pọ̀, ìbáwa release ọmọ wa. President Talon on his own ó lè release olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, but láti wá sí Nàìjíríà, president orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ welcome ẹ̀, wọ́n gbọ́dọ̀ wà aware ó ń bọ̀. That is just the obstacle. So ni mo sọ pé ọwọ́ àwọn méjèèjì, that is the reality of things. Anything contrary to that, á jẹ́ pé èké tàbí kí ọ̀rọ̀ má yé ẹni tó sọ, tàbí kẹ́ni yóò má lóye, tàbí kó má ní làákàyè, tàbí kó máa sojú ṣáájú, tàbí kó máa ṣe ojú ayé. Pé eye service pọ̀ lọ́dọ̀ àwọn èèyàn wa. They want to say something that you want to hear, so for you to praise them, gbé ah yeah, n tó yẹ kó sọ ló sọ yẹn. No, I am not for that. I am not for, I am for the reality n bó ṣe yẹ kó lọ, n tó máa ṣẹlẹ̀ gangan. So àti Talon àti Tinubu ní freedom olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ń bẹ lọ́wọ́ ẹ̀. Mo mọ̀ pé kò sẹ́ni tó máa ń bú President Talon, ọ̀pọ̀lọpọ̀ nínú wa ló máa ń bú Bọ́lá Ahmed Tinubu, la máa ń yàkàyàkà ẹ̀, la máa ń fọ̀n pọ̀rí ẹ̀. Ìyẹn kọ́ la ní ìdí ní time yìí. Wá gbà kàrà, wá gbẹ̀kọ́, wá gba dùndú lọ́mọdé fi mojú ẹni.
Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́ o. So olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ẹ̀yìn àmùkí ṣe léègbín o, ọmọ aráyé ló fi síbi tí ọ̀yẹ́ o. Ìṣẹ́ni máa ń sàn rí èrè kì í sóúnjẹ ahun. Ìgbòho ní the freedom, gbogbo ala lè ṣe tí Ìgbòho fi lè kúrò níbi tí Ìgbòho wà yẹn. Àti dákẹ́ jù lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Reality nìyẹn o. Òótọ́ ọ̀rọ̀ kì í sọ pé kéèyàn má sọ ọ́n. Tí n bá drop, ẹ tún lè bú mi tàbí kẹ́ máa bú mi sí comment section. I don't care. Ẹ lè ṣe pé ẹ lè fọ̀n pọ̀ rí, I don't care. But reality ni pé we are too silent on his predicament. Àti dákẹ́ jù, àti silent jù, àti ń gbàgbé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lọ. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àwa dẹ̀ là ń yìn lánàá, àwa là ń pèsè lánàá, àwa là ń sọ pé ó gbọ́dọ̀ ṣe báyìí lánàá, àwa là ń sọ pé wọ́n gbọ́dọ̀ ṣe báyìí fún lánàá. Ṣùgbọ́n torí pé ọ̀rọ̀ yẹn ti ń pẹ́ńlẹ̀, ó ti ń gbọ́n, ó ti ń gbọ́n sí i, ó ti ń gbọ́n sí i. Ẹni tá a dẹ̀ nà ní kùmọ̀ mẹ́fà kò gbọ́dọ̀ sọ pé ara ò ro òun. Alára lára ń ro, ẹni tí ọ̀rọ̀ kàn ló mọ̀. Òkú tí kìí ṣe tẹni ọjọ́ tọ̀fọ̀. Nígbà tí ọ̀kan ọ́ ò lè mọ bó ṣe ń feel, ò lè mọ bó ṣe rí lára. Nígbà tí ó ṣẹlẹ̀ sí ọ, ò lè mọ bó ṣe ń feel, ò lè mọ bó ṣe ń rí lára. Nígbà tí kìí ṣe family ẹ, ò lè mọ bó ṣe ń feel, ò lè mọ bó ṣe rí lára. Nígbà tí ìṣe ìyá tiẹ̀ ló kú, ò lè mọ bó ṣe ń feel, ò lè mọ bó ṣe rí lára. Because mo dá kinní kan pè nígbà tí mo ṣe program lórí màmá pé màmá yẹn ò tí ì dàgbà tó ẹni tó yẹ kó kú. Kì í ṣe pé wọn dàgbà, màmá dàgbà o, ẹlẹ́yìn ò síwájú ọpẹ́ ni. Ṣùgbọ́n kì í ṣe pé màmá yẹn dàgbà tó. Màmá yẹn ò ní sickness kankan lára wọn, lárùn tó máa ń ṣe wọ́n. Because kó tó gbọ́ nǹkan kan nípa ọmọ ẹ̀, ó ti fò fẹ̀rẹ̀ láti gbòó. Bí Ìgbòho ṣe jìnnà tó, màmá ti máa dé Ìbàdàn. Tí màmá bá gbọ́ nǹkan láàárọ̀, màmá máa dé Ìbàdàn kílẹ̀ ò tó sú. Yes, oríṣiríṣi ẹ̀ ló sojú mi ni mo fi láǹfààní àti máa sọ. So màmá jí pépé dáadáa, màmá ní strength, màmá ní health, good health, wọ́n sì ń pàtó, wọ́n sì ń lọ sọ́jà dáadáa. Ìyẹn túmọ̀ sí pé ìrònú ọmọ, kí n sọ bẹ́ẹ̀, mo dẹ̀ ó dẹ̀ dá mi lójú, ìrònú ọmọ ló fà á bí kò màmá ṣe yá. Majority àwọn, because àwọn èèyàn kan sọ, ẹ má jẹ́ ká bóyàn gan. Àwọn èèyàn kan sọ pé ẹ ṣé màmá ò lè máa lọ sọ́dọ̀ wọn ni, ṣé màmá ò lè lọ́ máa wò wọn ni? Mo láǹfààní àti sọ fún ọ wípé ìyá olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lè lọ wo olóyè Sunday ní Kútọ́nù kí màmá ó mọ́ ní ọgbẹ́ ọkàn kó tó délé. Yá mi ní sọ́jú bẹ́ẹ̀ lọ. I know tí màmá yẹn bá sọ̀kalẹ̀, tó bá délẹ̀, ó máa bú sẹ́kún, á fẹ́ sunkún délé. So because ńgbà tẹ bá mú wúrà èèyàn, tẹ mú góòlù èèyàn, tẹ mú diamond èèyàn, tẹ lọ tọ́jú ẹ̀ sínú òkùnkùn, and you want that woman to be happy, wọ́n á fẹ́ kó máa fò káàkiri, kí ni ó máa dùn, ó fẹ́ kó láyọ̀. Ìwọ ń rí ìyá tiẹ̀, ìwọ ń rí bàbá tiẹ̀, ìwọ ń rí family ẹ̀ lójoojúmọ́. Àwọn ariwo tá à ń pa tó dogun nìyẹn, àwọn nǹkan tá à ń sọ tọ́dọ̀ràn nìyẹn, àwọn tó ta wá lára, tó ka wá lára, tá a fi sọ̀rọ̀ dáwọn ibì kan nìyẹn. Because tó máa sọ pé èèyàn fẹ́ràn èèyàn, ó wà lọ́kàn kálukú jura wa lọ. Lágbájá kọ́ ló máa sọ pé àmọ́ fẹ́ràn lágbájá yìí tó báyìí. Ẹ jẹ́ kọ́ lọ́n ṣèdájọ́ àárín yẹn. So eléyìí tó gbé mi wá gangan, kí n mọ́ yà kó lórí ẹ̀, òun ni wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wà ní Kútọ́nù báyìí, ń bẹ ní Republic of Benin. Àwa tá a jọ ọmọ Yorùbá ń bẹ, ẹ̀já gbìyànjú. That means o lè má share program yìí nítorí tọ̀dọ̀ mi. Yes, o lè má share program yìí nítorí tọ̀dọ̀ mi, but o lè share nítorí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. I have nothing to lose for the program. I have nothing to lose about it, with it or without it. So you can just share it for the sake of our loved one. Kò sẹ́ni tí ò fẹ́ràn Ìgbòho, take it or you leave it. Kò sẹ́ni tó fẹ́ sọ pé òun kórìíra olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. So if you don't share it because of me, share it because of him. Who knows, bóyá o lè dọ́dọ̀ àwọn tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ìwọ ò sí ń Kútọ́nù lónìí, èmi ò sí ń Kútọ́nù lónìí. Ìwọ ò sí ń bi tán ti ń ṣe celebration yẹn, èmi ò sí ń bẹ̀, but àwọn kan lè wà ń bẹ̀, ó lè ginger wọn up. Wọ́n lè má ronú débẹ̀, wọ́n lè pick ara wọn bẹ̀, wọ́n dẹ̀ lè ṣe anything. Wọ́n lè dúró sí di mọ́tò Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n lè máa pariwo nígbà tó bá fẹ́ gbéra, ẹ bá tú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lẹ̀, ààrẹ, ẹ bá tú Sunday Adéyẹmọ Ìgbòho lẹ̀, Ààrẹ, ẹ bá wa fún Ìgbòho ní freedom. Ààrẹ, ẹ bá wa permit Ìgbòho láti wọ Nàìjíríà. With that, a lè dúró síbi mọ́tò ẹ̀ lásán without placard, kákan máa pariwo orúkọ Sunday Igboho, Sunday Igboho, Sunday Igboho, Sunday Igboho, Sunday Igboho, Sunday Igboho. So with that, oríṣiríṣi news ló máa pick ẹ̀. Ká fi sọ wọ́n lẹ́nu, ká fi sọ wọ́n lẹ́nu, ká fi jíjà wọn, ká fi fún wọn ní food of thought. At least kan délé, kan rí nǹkan kan láti ronú nípa ẹ̀. So bí Bọ́lá Tinubu bá gbọ́, President Talon máa gbọ́. Tí Talon bá gbọ́, àwọn tó súnmọ́ Talon máa gbọ́. Bí Tinubu ò bá gbọ́, àwọn tó súnmọ́ Tinubu máa gbọ́. At least ojú sánmọ̀ kan náà máa gbé mọ́tò ẹ̀ sí, mọ́tò ló máa gbé débi tó ti máa wọ plane. With that, ó túmọ̀ sí wípé ibi mọ́tò ẹ̀ yẹn, a lè dúró síbẹ̀. Kì í ṣe pé ká da lọ́nà, kì í ṣe pé ká da dúró, because àwọn security máa àti ẹ̀ ní láti da dúró. Ibi tá a bá wà, tá a bá ti ń pariwo Sunday Igboho, ó ti pass message across. Àná Ọlọ́run ní fẹ́ni kọ̀ọ̀kan wá sílẹ̀. Wàhálà àti ìdààmú ní dé bá wa o. Ànírógun ẹjọ́, ànírógun ọ̀ràn, wàhálà tí ó ṣe wàhálà tá a mọ́wọ́ mẹsẹ̀ kò ní dé bá wa lágbára Ọlọ́run. Tẹni tó dé la rí o, tẹni tí ń bọ̀ kò sẹ́ni tó mọ̀ ọ́n. Ìwọ̀nba ni àásọ̀tẹ̀ mọ̀, ìwọ̀nba là á sọ̀tà mọ̀, ìwọ̀nba là bá rẹ níjà mọ̀. Gbogbo nǹkan ló lòdì wọn. Ìwọ̀nba ló yẹ kọ́ mọ̀ ká ẹsẹ̀ ọmọ àti ìṣèpá fẹ́ fi di àdámú. So dẹ́dẹ́ mìíràn o, ìgò ló sọ bẹ́ẹ̀. Ẹja ṣe ń gbogbo níwọ̀ntúnwọ̀nsì, ká so ń gbogbo níwọ̀ntúnwọ̀n ni, níwọ̀ntúnwọ̀n níwọ̀n lọ̀rọ̀ ayé gbà ó. Ká so ń gbogbo níwọ̀ntúnwọ̀n ni, níwọ̀ntúnwọ̀n níwọ̀n lọ̀rọ̀ ayé gbà ó. God bless you all. Ẹ ṣé o,